Ganu sí, ganu sí, ó yá, ganu sí, ganu sí, ganu. Wọ́n ní kó ganu sí. Dàpọ̀ Abíọ́dún ti ganu sí. Ó yá, ganu sí, ganu sí. Wọ́n ti ganu sí, ganu sí, ganu sí. Dàpọ̀ Abíọ́dún ti ganu sí, ganu sí, ganu sí. Ó yá, ganu sí, ganu sí, ganu sí. Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ti fún bàbá nídìí mòrò. Ó yá, fún ọ nídìí mòrò. Ó yá, lóní róbóróbó. Kábíyèsí tí wọ́n fún baálẹ̀ ní mòrò, Dàpọ̀ Abíọ́dún ti ganu sí o. Ẹnìkan tó wá ní message, kí ni wọ́n pè é? Message. Ó ní message. Bó tẹ̀ ṣe ń ṣí ẹnu bí ẹnu òbúkọ àbẹ́nu ògùn àgùnfọ́n yìí, kò tiẹ̀ yé mi. Ọmọ Yorùbá, wọ́n ní message fún yín o. Ọ̀yá, ìjà lọ ganu sí, ganu sí, ganu sí. Yorùbá Wuyì ti ganu sí, ganu sí, ganu sí. Yorùbá fans ti ganu sí. Ẹjá lọ ganu sí. Wọ́n fún ọmọ Yorùbá kan ní bàbá akọ ìfọ́rùn. Ọlọ́mọ pé ó affect Tinubu ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá ṣàwádìí gbá àkólẹ̀ gbá àtú ẹ̀yọ̀, wọ́n ń gbá wa káàkiri. Kenya ń bẹ̀ yẹn, just ordinary Kenya. Oh my good God! And here flight agent lásánlàsàn, ó fún ọmọ Yorùbá ní mórò. Ah! Torí green passport. Ó tún wá inú mi wá dùn pé ẹ̀sìn yẹn ó fi ṣàǹkó ni, ó jù fún everybody ni. Ó ní kó lọ pè Tinubu, "Go and call your president." Ó ní, "Go and call your president. Go, Baba Tinubu, where you dey?" President èwo? Ṣé Tinubu? Àwọn eléyìí ò gbọ́n pa. Yorùbá ti ń collect káàkiri gbogbo àgbáyé. Ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn dé o. Ordinary, ordinary Kenya, I will call them ordinary Kenya níbẹ̀ yẹn ní Nairobi. Air flight agent lásán lásán lásán. Ẹ wá wo the way tó fi ń treat ọmọ Yorùbá. Ó nítorí Nigerian passport torí lọ́wọ́ òun. Ha, ó inú mi kàn wá dùn wípé wọ́n sọ ẹ̀sìn yẹn, wọ́n sọ di àǹkó. Ṣe mo pé Yorùbá pòwe, ó ní tí ìyá ńlá bá gbìyàn sánlẹ̀, kékeré á jẹ breakfast, á jẹ lunch, á tún jẹ dinner lórí onítọ̀hún. If care is not taken, ìyá lè mu fruit juice àbí kó mu smoothie lórí onítọ̀hún. Ìyá ńlá àti ìyá kékeré ló wá ń gbé ọmọ Nàìjíríà sánlẹ̀ káàkiri àgbáyé, ó ń fọ́ wọn mọ́lẹ̀ báyìí ni. Barrister ti kọrin, ó ní tó bá rí Nàìjíríà passport lọ́wọ́ ẹ, gbogbo security ogun ti dé tí kò rọ̀ sẹ́ṣin náà máa fún ẹ. Wọn ò tún ní ṣe sọ̀rọ̀ ìtàn bá ṣe tán ṣẹ́jọ́ àwọn òyìnbó tí wàá kọ́ lélẹ̀, dúdú tó dúdú ni. Àwọn ọmọ Kenya non treat Nigerians anyhow bó ṣe wù wọ́n. Tọ́ kábíyèsí àfẹ̀pẹ̀ ìṣèlú of Nigeria Limited, wọ́n ti gbé fọ́tò yín jáde. Àwọn ọmọ ayé, nowhere is hidden again. Wọ́n ti gbé picture yín jáde, àdè máa bá wọn pín káàkiri. Ẹ tẹ́ bá ń wo show yìí náà, yín náà bá wa pín. Kábíyèsí tán dá baálẹ̀ kúnlẹ̀, tí wọ́n wá ń sún baálẹ̀ nígbà tí kí ni baálẹ̀ yẹn ò bá ṣe? Ṣó pa yín lọ́mọ ni lè pé pọ̀ tó báyìí? Tó bá tiẹ̀ pé baálẹ̀ yìí ṣe kinní kan, there are rules and regulations, there are laws tẹ́ fi lè bind ẹ̀, because tá a bá ní ẹni tí ó pa, tá a bá fún ẹni tó pààyàn ní àyè kó rojọ́, òun náà lè jàre o. Tó bá ṣe wípé nǹkan kan ṣẹlẹ̀ tí ọba yẹn ṣe fún yín àbí baálẹ̀ yẹn ṣe fún yín, fine, ayé wà. Tó bá pẹ́ máa rọ̀ lóyè ni, tó bá pẹ́ máa punish ẹ ni, tó bá pẹ́ máa suspend ẹ ni, there are many ways you can punish him. Kò sẹ́ni tí ò ní sùúrù láyé o, ṣùgbọ́n nígbà mi tí n bá pàdé atọ́ni ní sùúrù, á dàbí àgbákò. Èèyàn dẹ̀ lè ṣe ohun tí ò yẹ kéèyàn ṣe. Èmi ò síbí láti dájọ́.
Mi ìmọ̀ tí baálẹ̀ yẹn ṣe fún yín. Ẹ pariwo pé wọ́n fi ibi san oore fún yín, wọ́n fi ibi san oore fún yín, wọ́n fi ibi san oore fún yín. Kábíyèsí ọba Ifọ̀, ṣé ẹ̀yin nìkan ni wọ́n máa fi ibi san oore fún ní ayé ni, àbí gbogbo ẹni tó ṣoore fẹ́yìn lẹ́yìn san lẹ́san padà? Ẹ á kọ́kọ́ lọ sí Kenya náà. Wo ọmọ Yorùbá forí, ọmọ Yorùbá wọ́n forí jóná. Tinubu gbòòrùn ààrẹ tó bá gbọ́ máa gbá ẹ ní etí, á affect bàbá ẹ̀. Wọ́n gbá ọmọ Yorùbá ní etí ní Nairobi, ó dé affect Tinubu Nàìjíríà. Láti tètè lọ sí Tanzania, Tanzania náà wà báyìí. Tinubu ṣà ń fò kiri ni. Owó tó wà nílẹ̀ lọ́dún náà, bàbá ń bàbá òun ń fò ká ni, ó ń fò ká ni. Bàbá ń ṣe tọ́ káàkiri, kò ṣáà ní parẹ́ àbí? The most travel president in Nigeria history, congratulations. Kò sí wàhálà.
So you will provide a sanitary towel. You will provide. You won't take. You come and take my phone.
Okay,
Touch my phone, then you will see. Touch my phone. You touch my phone.
Trust me, you're not going to.
Ó ti fẹ́, ó lóun fẹ́ gba fóònù lọ́wọ́ mi. Ṣé ń gbọ́ wèrè yìí?
You're not going to fly on Kenya Airways again.
Eh? Ó fẹ́ gba fóònù.
You're not going to fly on Kenya Airways.
Okay, you will see now.
You can never get our aircraft again.
I will not check it Thank God.
We do not want you.
I'm speaking to the Minister of Finance of Nigeria. You will see.
So call the president.
Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́?
Call the president. Call the president.
Okay, let's go on.
Call the president. Call your president.
Yes, we're waiting.
What kind of mannerism is Call your president.
Oh yeah, now. See, you
Go and call the president.
Ah, you continue.
Call the president.
Continue.
Yes, I continue. Call the president.
You will see. Continue.
What is this?
I want a hotel. I need sanitary towels.
We're not going to give you anything.
You will give me food tonight.
We're not giving you.
Yes, okay.
I'm telling you.
Oh yeah, now.
We won't give you anything.
Very wicked set of people. 17 hours layover. 17 hours. Act of wickedness. I have blood clot issues.
Call your president. Call your president.
Oh yeah, kò sí wàhálà.
Call anyone you want to call. Call your president.
Eh? Wọ́n ti issue ticket mẹ́ta fún mi. Wọ́n ti issue ticket, wọ́n ti issue boarding pass mẹ́ta. Wọ́n ti issue boarding pass mẹ́ta sí mi.
You are not going to fly Kenya Airways again.
Kò sí wàhálà.
We don't want you. We don't want such passengers.
The problem, and I told you London, which is transit.
Mo ti snap ẹ̀. Mo ti snap ẹ̀. Mo ti snap ẹ̀. Mo ti snap ẹ̀. Màá send ẹ̀ sí yín sí. Very wicked set of people.
You are the one who's very wicked.
Very wicked.
You are wicked. You are very wicked.
Continue.
You are so You are very wicked.
Wicked. Continue. Mo send ẹ̀ sí yín sí.
Imagine others. I would rather see you do something.
Just continue.
Tẹ́ bá rí bó ṣe ń ṣe gbogbo àwọn Nigerians ní bíbáyìí, tẹ́ bá rí bó ṣe ń ṣe àwọn Nigerians, wọ́n kò dà wọ́n síta ni. Tẹ́ bá ti rí green pálí yẹn báyìí, òyìnbó méjì lọ ti fún ní, wọ́n ti fún ní meal ticket pé kó lọ sókè, kó lọ jẹun. Ṣùgbọ́n bá ti rí dúdú ara wọn báyìí, wọ́n máa máa bá yí ara wọn jẹ́ ni. Wọ́n lò sí.
Kí lẹ rí sọ sí tó má ti rí Nigerian passport lọ́wọ́ ẹ̀ báyìí? Ohun tó bá ti rí dúdú, kì í ṣe pé dúdú nìkan, Nigerian passport kò jọ wọ́n lójú ni. Ó ní, "Call your president, call your president." Wọ́n ní kẹ́ pé Tinubu kó wá. Àwọn tí wọ́n deport láti Germany yìí tó ń dákú ṣeré gan-an, táwọn èèyàn sọ pé they should not drop him o, they should take them back o, the government will ask you. You think Nigeria government cares about you? They don't care. They only care nígbà tẹ́ bá ti make ẹ̀, bóyá iná lọ jà ìdá Anthony Joshua, then they will claim ọmọ wa ni ẹ́. Bóyá ẹ lọ ṣe kinní kan, ẹ di Kẹ́mi Badenoch, they will claim ọmọ wa ni ẹ́. But they don't see us. Lọ́ ṣe ń gbá wa nígbàkúgbà. Ordinary flight agent, ó sọ pé òun ò ní fún woman yẹn lóúnjẹ. Ó ní, "I will not give you food. You will give me food, I will not give you food. You will give me food, I will not give you food." Ṣé kò sanwó food yẹn? Ṣé kò sanwó oúnjẹ tó máa? You will give me food, you will not give me food. Ṣé kò sanwó oúnjẹ yẹn? Ordinary towel wọn ò lè fún, because wọ́n rí Nigerian passport lọ́wọ́ ẹ̀, wọ́n gba lójú, affect Tinubu. Wọ́n ní, "Call your president." Ó yẹ yín náà pé President Tinubu kó wá gbà yín kalẹ̀. Ẹ pé President Tinubu kó wá gbà yín kalẹ̀. Ọmọ Yorùbá, ẹ ṣàlàyé tó ń sọ̀rọ̀ yẹn pé ọmọ Yorùbá ni. N tẹ́ bá rí sẹ́, bá mi kọ sí comment section. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ̀ according to the time tower. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS, ní àkọ́kọ́ tẹ́ bá kọ́ fẹ́ jowó sílé. Ah, ó lẹ́ ti kẹ́ ó sá máa ń gan o. Ah ah, ẹ má gbàgbé promo code mi o. Ṣe ti tẹ thumb up lórí show yìí? Ẹ yẹ tètè tẹ thumb up yẹn kí tó play next video. Ẹ kàn tẹ, ẹ sanwó lórí ẹ. Comment yín kọ́, ẹ fi sí comment section. Àní kí ni máa ń fa ajá la wà yìí? Àbẹ́ ìfẹ́ ká fa ajá ni? Ṣé ká fàájà àbí ká fàágùn? Ẹ jẹ́ máa fàájà ní ìṣó. Kí ni máa ń fàájà ni? Now, Mo sáré play fídíò kan fún yín. Ah, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó máa dùn yín gan o, but let's hear. Ẹ jẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Message mi yìí, right? A'udhu billahi minash shaitani rajim.
Message. Àwọn ní message.
Bismillahir rahmanir rahim. Message mi, èèyàn mẹ́ta ni mo fẹ́ dájú Message yẹn kọ.
Wọ́n ní message fún yín o.
Number one, Àkànbí Ọlọ́ba Haruna.
Ẹ make sure kẹ́ gbọ́ délẹ̀ o.
Haruna Àkànbí Ọlọ́ba ọmọ Ṣakí, number one.
Haruna.
Olówó Èkó, number two.
Mi tẹ mọ́ tó jọ.
Ta lọ́lọ́run, number three. Àtàwọn tí ó bá involved.
Involved.
Àtàwọn tó bá wà involved.
Ló wà fún involved.
Haruna Àkànbí Ọlọ́ba, Ta lọ́lọ́run, Olówó Èkó, ẹ wá gbọ́. Àkọ́kọ́ ni pé nǹkan kan ò yé yín. Yorùbá tẹ̀ ń fight right?
Ọ̀rọ̀ Yorùbá ló fẹ́ sọ, ẹ máa gbọ́ o.
Local diet language ni diet.
Diet.
Kò sí nínú àwọn language tí wọ́n recognize lágbàáyé.
Iye èdè Yorùbá.
Ó dàbẹ̀ ni pé ẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe, àbí kí n sọ pé ojú yín dúdú.
Àkíkà.
Bóyá ẹ rò pé tá a bá ti já àfà sẹ́mọ̀ páwọn èèyàn gidi ló ń ṣàfà ni.
Eh?
Àfà that is speaking one of the international language tó jẹ́ Arabia, ah, ah, hey, Arabia, Arabic, international language. Ok, ó dàbẹ̀ ni pé ẹ mọ̀ àwọn àjẹ ẹ̀ mọ̀ ń tẹ́ mọ̀. Àkọ́kọ́ ni pé ní lágbàáyé, àwọn language tí wọ́n recognize as international languages, méje ni wọ́n.
International. Tó.
Àkọ́kọ́ nínú rẹ̀ tí wọ́n recognize pé wọ́n ń sọ káàkiri gbogbo ayé, àkọ́kọ́ ni Arabic. Wọ́n pè ní èdè Muhammad sallallahu alayhi wa sallam.
Allahu Akbar.
Òun ni wọ́n rate ní number one lágbàáyé. Ó dàbẹ̀ nípa ẹ̀ mọ̀ tí ń ṣe yín àbí ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe ìkànnù méjèèjì. Number one lọ. Ó dà sí ẹ̀ gba school kọjá ni, but mi ò blame yín torí pé èmi as a person, tí n bá fẹ́ travel lọ sí wa Haruna Àkànbí Ọlọ́ba wà yẹ, I'm not going there to serve any, to be a servant of any person. Màá yà lọ lè ṣe standard iṣẹ́ ni, iṣẹ́ gidi. Mi ò lè ṣerú anybody. Wọ́n ti fún mi ní scholarship rí. I'm sorry, visa lottery, kí n ká lọ sí Amẹ́ríkà. Mi ò gbàgbé then nílé fíìmù nílọrin, bọ̀dá bàbá tí ń ṣe télọ̀ tí wọ́n jẹ́ ọmọ bọ́láńtà ni wọ́n gba lẹ́tà yẹn fún mi.
Allahu Akbar.
Mustapha, lottery American mo lé mi. Èmi ò ṣe irú èèyàn mo máa lọ máa ṣiṣẹ́ dọ̀tí fún èèyàn kan èmi, God forbid.
God forbid.
So má rò pé Amẹ́ríkà tó wà yẹ special shower, right?
Kò special.
N tó ní bó ṣe wà yẹ, ò ní jù wá lọ àwa tá a wà Nàìjíríà bíbá yẹ kọ́ ni mò ń lọ tó wá jọ bígbà tí mò ń brag, I'm sorry for that. Nínú àwọn international languages ta ní, as I was saying, number one tí wọ́n rí ti number one ẹ, òun ni Arabic.
Allah.
Kódà àwọn kan nínú àwọn onímọ̀ ìjìnlẹ̀, wọ́n criticize pé báwo ni Arabic sì máa jẹ́ international language tó máa wá jẹ́ number one, tó máa rí tì ní number one. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n rí tẹ̀ number one. Ìwọ náà lọ ṣe research.
Research.
Lọ kàwé ẹ̀ ní tí màá sọ fún ẹ nìyẹn.
Allahu Akbar.
Tí ò bá wá tí Ọlọ́run pàdé mi, já kọ́ sọ̀rọ̀ lórí international languages. Yorùbá, ọmọ kókó ni Yorùbá, ọmọ kókó. So ení nìyẹn. Ẹ̀kejì òun ni French, ẹ̀kẹta ni Latin, ẹ̀kẹrin ni Russia, ẹ̀karùn-ún ni Spanish, right? Ẹ̀hẹ́. So méje ni.
Méje ni, but márùn-ún òun ni màá kà fún ẹ báyìí. So wọ́n náà lọ ṣe research.
Méjì tó kù.
Ẹ yẹ dúró bẹ́ẹ̀.
Ẹ lọ ṣe research.
Ẹ̀kejì, ta ló sọ fún ẹ gan wípé Odùduwà
Ó ti gbàgbé, ó ń wòwe.
ọmọ Yorùbá ni? Ta ló sọ fún ẹ wípé ọmọ Yorùbá l'Odùduwà? Kí ló dé yẹn ra bí rí báyìí? Ṣé ẹ̀yin ò ka ìwé ìtàn ni? But kò kí ṣe ẹ̀bi yín, wàláì kì í ṣẹ̀bi yín, nítorí pé nígbà tí Odùduwà ń ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, kò mọ̀ pé ìwé ń bẹ, kò mọ̀ pé wọ́n máa ń kọ nǹkan kalẹ̀, kò mọ̀, kò mọ̀. Àwọn ará oko ni. Ìdí nìyẹn táwọn yẹn sọ pé ará oko ló máa ń ṣe òrìṣà, èèyàn tí ò lajú ló máa ń ṣe òrìṣà. Kò mọ̀, ẹni tí ò mọ̀ kọ, tí ò mọ̀ ká, torí rẹ̀ ti kú ló máa ń bọ òrìṣà. Àwọn ọlọ́gbọ́n ènìyàn tí wọ́n ní làákàyè, àwọn máa ń màmọ̀ dájú nípa Ọlọ́run.
Máa ń ṣèṣì làámù.
Ṣọwárí Odùduwà tó ń sọ yìí, máa júwe ìwé kan fún ẹ sìn kó lọ ka ìwé yẹn. Title ìwé yẹn, orúkọ ẹ̀, òun ni The Pattern of Yorùbá History. Bóyá kí n bá ẹ kọ sórí screen so wàá lè rí The Pattern of Yorùbá History.
Bàbá bẹ́ẹ̀ kọ. Pattern
Nínú tíwé yẹn gbé wá fún wa tó wà lákọọ́lẹ̀, òun ni pé láti Saudi ní Odùduwà ti wá. Lámúrúdù ní bàbá ẹ̀, Lámúrúdù. Ẹnìkan sọ nù yín wípé Odùduwà àwọn kò ní ìyá, kò ní bàbá. Alẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. Ẹ lè sọ fẹ́mi náà pé mi náà gbọ́n o, kájọ prove ẹni tó gbọ́n láàrin ara wa, ká pé àwọn èèyàn báyìí kí wọ́n bá justify ẹni tó ní làákàyè.
Justify báwo?
Nípa ìtàn Yorùbá. Bóyá ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó sọ̀kalẹ̀ láti sánmà ni, bóyá ẹ̀yin tẹ́ ẹ sọ pé Yorùbá ni ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ni ayé ti bẹ̀rẹ̀. Ló dé rí báyìí gànà? Ǹjọ́ òun ni Yorùbá bẹ̀rẹ̀? Ọ̀dà ó sá fógun ni.
Lẹ́dáyé o.
Ó wá sá gba Sudan. Ìgbà tó dé Sudan, kò lè dúró, ó wá wọlé through Niger State lọ́dọ̀ àwọn Nupe. Ibẹ̀ ló gbà wọlé. Nínú ìwé tí mò ń sọ fún ẹ yẹn, The Pattern of Yorùbá History, ọgbà Nupe wọlé kó tó wá kọjá sílé Ifẹ̀. Ìgbà tó wá délé Ifẹ̀, ó bá àwọn èèyàn lé Ifẹ̀. Mo béèrè lọ́wọ́ yín lọ́jọ́ yẹn náà, mo ní ẹ béèrè lọ́wọ́ ọba Ifẹ̀, Ọ̀ọ̀ni of Ifẹ̀, tí ó bá ní sàbòsí, tí ó bá ní ṣe àbòsí, àwọn wo ló pilẹ̀ Ilé Ifẹ̀? Ará abo ni wọ́n kíwájú kí Oòduà ó tó wá bá wọn. Àlejò ṣe máa overthrow onílé. 419 nìyẹn náà, 419, 419. Àlejò ó wá overthrow onílé bọ̀, kò kí ṣẹ̀bi onílé o, kì í ṣẹ̀bi àlejò. Onílé ni ó ṣe kínni, òun ló gọ̀. So kí wọ́n tó wá dá àwọn òrìṣà tí wọ́n dá sílẹ̀, kí wọ́n tó dá sílẹ̀, ẹ lọ kàwé síwájú kẹ́ tó jáde wá. Ṣé ẹ rí àwọn orientalist tẹ́ ń tẹ̀lé yẹ? Àkọ́kọ́ ni pé àwọn àdìsí tẹ́ ń gbé wá, tẹ́ ń gbé wá, tẹ́ ń gbé wá yẹ, a ní àwọn àdìsí tá a mọ̀ sí sọ̀híhù àdìs.
Tọ́.
Sọ̀hí àdìs.
Ó parí.
A ní àwọn àdìsí tá a mọ̀ sí hasan. A ní àwọn àdìsí tí wọ́n ń pè ní hasan sọ̀hí. A ní dọ̀híf, a ní mòdù.
Ó ti dọ̀yìí fún báyìí.
Àti báwọn àfáà ṣe categorize àwọn àdìsí wọ̀nyẹn. Kẹ́ẹ̀kan gbé ọ̀rọ̀ lásán kan wá tí ó sọ̀hí, a ní gbà lọ́wọ́ yín.
Tó bá dọ̀yìí fún kọ́.
So bẹ́ẹ̀ sì máa ń kojú bọ àwọn nǹkan kan tó pamọ́ nínú ẹ̀sìn, ṣe understand? So láti pé ẹ fẹ́ gbé Yorùbá lárugẹ, Yorùbá ò lè dàgbà. Ò gbọ́, Yorùbá ò lè dàgbà. Tí wọ́n bá tí wọ́n tó wà nílùú òyìnbó yẹn, lọ sọ Yorùbá sáwọn òyìnbó náà.
Lọ sọ Yorùbá sí wọn, wọ́n rubbish ẹ̀ dànù. Irú ẹ̀ mélòó ló wà láàrin wọn? Amẹ́ríkà gan, ìjọ wo ló bẹ̀rẹ̀ ìtàn? Gbogbo ẹ̀ la máa padà gbé wá. Saudi ti ń bẹ wọn.
Saudi ti ń bẹ wọn ìdá Amẹ́ríkà. Àtẹ̀kíbí, ẹ bá wa gbọ́ lọ́hùn tóbi, ẹ bá wa gbọ́ lọ́hùn tóbi. Wọ́n ní Yorùbá, wọ́n ní jọ̀wọ́ lẹ dáyé ná. Ṣé gbọ́? Ṣé ẹ gbọ́ wèrè yìí? Àbí wèrè kọ́ rèé? Ó nílẹ̀ Yorùbá ò lè dàgbà. Ó ní kí ló dé ọmọ Yorùbá tẹ̀ ń gbé Yorùbá ga? Ó ní èdè yín ò jẹ́ nǹkan kan. Ẹ jọ àwọn questions tó béèrè bí ẹni bí pé ìjọ wo nílẹ̀ Yorùbá dáyé, ilẹ̀ Yorùbá ò lè dàgbà. Ó dẹ̀ ń tanra ẹ̀ ní Saudi ní kinní kan. Gbogbo àwọn questions tó béèrè yẹn, ẹ lè bá mi fún ní answer ní comment section. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ó lóun challenge yín ni o, ó lóun challenge yín ni o. Ó ní nílùú Amẹ́ríkà, ó ní wọn ò, ó ní kò sẹ́ni tó fẹ́ sọ Yorùbá sí níbẹ̀ tó fẹ́ gbọ́ èdè tẹ́ ń sọ. Ó ní ẹ ó tó bá bí yín dákẹ́ lọ sọ Yorùbá sí anybody ní Amẹ́ríkà, ó ní wọn ò lè gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ṣé lóòótọ́ ni àwọn Amẹ́ríkà ò gbọ́ Yorùbá? Kò sẹ́ni tó gbọ́ Yorùbá l'Amẹ́ríkà rárá àtọ́. Gbogbo Amẹ́ríkà ṣe tó yìí, òyìnbó ni gbogbo wa ń sọ. What of àwa táwa gbóyìnbó? Èdè wo làwọn wèrè àwa láì àti padà fa wèrè lọ́yàn nílẹ̀ Yorùbá? Irú òṣìràtà máa ra yọ̀ wá lè bá torí Ọlọ́run. Wáì tí wọ́n mì ní wa ná? Wáì tí wọ́n mì ní wa? Ẹ wo, kí lẹ rí sí? Ẹ lè bá mi kàn yẹn sí comment section. Kábíyèsí o, ọba fọ́n o, ọba fọ́n. Ṣé ọba Ifọ̀? Ifọ̀ ni wọ́n. Fọ́tò wọn náà gbé jáde, fọ́tò wọn lẹ́ ń wò yìí. Ọba Ifọ̀, àwọn ni wọ́n fìyà jẹ ọba ẹgbẹ́ wọn, tí wọ́n ní kí ọba ẹgbẹ́ wọn kó kúnlẹ̀. Ẹ̀yin tá ti wo fídíò yẹn, mọ̀ pé àwọn èèyàn ti rí dáadáa látànà. Máa play ẹ̀. Wọ́n fẹ́ wọ́n ń wo àwọn tó ti sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ò mú kinní kan jáde níbẹ̀. Mi ò náà tó sọ̀rọ̀ lórí òmòrò ọ̀sẹ̀, má ṣì mí gbọ́ o. Ohun tí ń bá wí ni ẹ wí o, èdè tí ń bá pè ní ẹ pè. Ohun tí ń bá wí ni ẹ wí o, èdè tí ń bá pè ní ẹ pè. Àbẹ̀ní, ohun tí ń bá wí ẹ má má sọ, ìyẹn ló lè fa ìbínú. Bí aka ganu sí. Ó yá, ètè ganu sí. Ó yá, ganu sí, ganu sí, ganu sí. Ó yá, mo fẹ́ ganu sí, mo ganu sí, ganu sí, mo fẹ́ ganu sí, mo fẹ́ ganu sí, mo fẹ́ ganu sí, mo fẹ́ ganu sí. Ó yá, ganu sí, ganu sí. Ó yá, ẹja ganu sí, ganu sí, ganu sí. Mo ti fẹ́ ganu sí ọ̀rọ̀ ọba tó dájòyè kúnlẹ̀. Mo ti fẹ́ ganu sí, ganu sí, ganu sí. Ó yá, o ṣe ẹnu rèé, ọba tó dá baálẹ̀ kúnlẹ̀. Ó yá, ganu sí, ganu sí, a fẹ́ ganu sí. Ó yá, ẹ jẹ́ sáré ganu sí fún yín. Ogun government to investigate monarch over assault video. Gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀. Ganu sí, ganu sí. Ó yá, ganu sí, ganu sí, ganu sí. Dàpọ̀ Abíọ́dún ti ganu sí. Ó yá, ganu sí, wọ́n ti ganu sí. Everybody, ẹ jẹ́ ganu sí. Tá máa ń sọ fún yín nìyẹn. Ẹ jẹ́ kí Ifá máa yan ọba. Kò sẹ́ni tẹ́ lè fi yan, tẹ́ lè fi jẹ ọba. Kódà ọba yìí, wọ́n sọ tó the extent wípé ó lè, wọ́n ló lè ta sánmọ̀. Lẹ́yìn tó bá ta ilẹ̀ tán, wọ́n ní kábíyèsí, wọ́n ló lè tún ta, wọ́n ló ń ta sánmọ̀. Kódà wọ́n ló ta ilẹ̀ fún ọmọ Ìgbò kan débi pé ìyẹn ló ń ṣe bébí ọkù ẹ̀mọ́ tí táwọn ọmọ amútọ́ máa ń yí lórí yẹn, wọ́n lóun ló ń ṣe é. Wọ́n wá ní ọmọ Ìgbò yìí, níbi tí ó wà racist dé, wọ́n ní kódà kò kí ń gba ọmọ Yorùbá sí company ẹ̀. Wọ́n ní kò jẹ́ kí ni kò ń gba ọmọ Yorùbá sí company ẹ̀. Ìwọ tó bá ti mú sọ́wọ́ báyìí, ó gbọ́dọ̀ jẹ́ Ìgbò kó tó ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n ní kábíyèsí, wọ́n ló ń gbalẹ̀ lọ́wọ́ eléyìí, ó ń tàfẹ́ eléyìí ni, ó ń gbalẹ̀ lọ́wọ́ eléyìí, ó ń tàfẹ́ eléyìí ni. Ṣùgbọ́n Dàpọ̀ Abíọ́dún, ó ti gànù sí, gànù sí, ó ti gànù sí. The Ogun State government on Sunday vowed to investigate a trending video where one Chief Arinola Abraham Love is subjected to a dehumanizing treatment. Ẹ má bínú, ìgò tí mo lò dápọ́jú mi mo fi kà á ní màá rí dáadáa. Allegedly by Olórí Orílẹ̀ of Orílẹ̀ Ifọ̀, Olórí Orílẹ̀ of Olórí Ifọ̀ in Ifọ̀ Local Government Area of the state, Ọba Semiu Ogunjobi. Inhuman, dehumanizing. Àdúgbò bàbá àgbàlagbà yẹn, wọ́n ganu sí. Màá tún play video yẹn fún yín o. Mo kàn fẹ́ kásáré ganu sí ni o, kó tó lọ fàfà. In 2-minute video, Chief Arinola was seen kneeling down. Odidi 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 chief olóyè kneeling down. Ah, wọ́n dẹ̀ jáyé ewé oyè lé wọn lórí o. Àti ẹ̀gbọ́n tàwa yìí, olóyè rẹpẹtẹ tá àti ìjáwé oyè wọ́n jẹ́. Àti sọ pé kí wọ́n bá wa pín fídíò ní tá bá ti sọ̀rọ̀, àwọn gómìnà wa náà rí i. Ọkàn ya ṣọ̀ngàn ni wọ́n rí fídíò wa, wọ́n ń wò wá, wọ́n ń gbọ́. Ẹ tá bá ti ṣe ṣòbẹ̀, ẹ bá wa pín, wọ́n ń gbọ́. A máa fọ́ ilẹ̀ Yorùbá mọ́ lọ́wọ́ tá wà yìí. We are working hand with hand, àbí hand to hand, àtọ́ba o, àti ìjòyè o, àti politician o, àti òtó politicians o, àtàwa Yorùbá nation, we must join our hands together láti gbé ilẹ̀ wa kúrò lọ́wọ́ àwọn amúnisìn, ká wá flush out àwọn ìgbẹ́ tó wà lórí ilẹ̀ wa. Kábíyèsí máa gbáyàn. Ah, ó pọ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ o. The 2-minute video, Chief Arinola was seen leaning on the road while a man whose face was not shown in the video but was said to be Ọba Ogunjobi was busy cursing him, asking for all manners of evil to befall him and his family for being a conspirator. Ah, òyìnbó yìí náà ni èpè yẹn pọ̀, ó pè lọ́dàlẹ̀ kí wọ́n á tún ní Yorùbá gbà mí mi kí lè pe òyìnbó mi, ó máa ń pọ̀ jù fẹ́nu tèmi. Ẹ̀wọ̀n pé mò ń ká lóore máa kí n ṣára mi lẹ́yìn jẹ. A traditional ruler who it was gathered is a retired police officer. Retired police officer ni wọ́n o. Equally boasted in the video that he was in control of Nigeria Police. He was in ẹgbọ́n àwọn ọwọ́ mi lọ́wọ́ ọlọ́pàá wà kí ni. Imagine, because wọ́n jẹ́ retired police officer kó tó jọba. Bíyàn bá bọ́ ṣọ́ọ́lẹ̀, bíyàn paṣọdà, kò ní kó pàwàdà. Mi mọ̀ òwe tí mo lè pa bẹ́ẹ̀, lè bá mi pọ̀wé yẹn sí comment section. A traditional ruler who it was gathered is a retired police officer equally boasted in the video that he was in control of the Nigerian police and can do anything, and as such he would send the man to jail and nothing will happen. Wọ́n tẹ̀lé tó bá kú, àwọn asin ẹnìkan kan ò ní mọ̀. He went further to say that even if the man dies, he will bury him without any consequence. Nigeria yà finish. Ọlọ́run mọ̀ iye tán ti bury bẹ́ẹ̀ yẹn. One of the men who were with the traditional ruler later landed a slap. Ẹ má kọ ìkòyẹ kẹ́kọ̀ọ́ a slap, ẹ kọ́ pé hot slap. Later landed hot, hot and hot tó gbóná. Bàbá yẹn létí báyìí, mo fọwọ́ di orí mi mú báyìí ni. Ẹ̀wọ̀n kan gbáyàn létí ń ta kó àfẹ́tẹ̀ tó wà nílé, mo di orí mi mú báyìí ni. Ọba ń bọ̀. One of the men who were with the traditional ruler landed a slap on Chief Arinola, asking him to prostrate before the royal father. Agbára, power intoxicated people. Ọba Ogunjobi, who spoke in Yoruba, said, "You are a conspirator. It will never be well with you, your wife and your children. Whoever think is courage enough should come out to face me. Even if you die, I shall bury you and nothing will happen." Mo rántí school ní òkèlè mọ̀ pé I am a literature student o. Ah, Ọlọ́run, mo ṣe literature school o. Mi kàn mi Ọlọ́run ló. I just don't want to go there. Let me go back. Ọba Ogunjobi, who spoke in Yoruba language, said, "You are a conspirator. It will never be well with you, your wife and your children. Whoever think is courage enough should come out to face me. Even if you die, we shall bury you and nothing will happen." While reacting to this video, a special adviser to Governor Dapo Abiodun on communication and strategy, Kayode Akinmade, condemned the maltreatment of Chief Arinola.
Describing it as horrible and inappropriate. Akinmade said the action is very inappropriate and inhuman. This will be investigated and if proven to be true, tí ò kì í ṣe script, necessary action will be taken. Àyàfi tó yẹ pé script ni, àbí ṣó lè jẹ́ script ṣá? Ṣé kìí ṣe pé wọ́n ń ya movie? Ai chai, ìgbà tí yẹn Ọlọ́run mọ ìgbà báyẹn lè sọ wọ́n dẹ̀ shift. Ọlọ́run àbẹ́ ẹ̀ ṣé ẹ̀ kó bàbá màá play video yẹn, ẹ̀ pé bàbá yẹn shift. Similarly, the special assistant to the governor on new media, Emmanuel Ojo, in a post in his verified video Facebook page, also condemned the disposition of the royal father in the video, saying the situation could have been handled in a more civilized way. You know, I said it in the ìbẹ̀rẹ̀ kí ni má yẹ kí n géra mi jẹ. Ojo said, "I came across a disturbing video online showing Chief Arinola Abraham Love JP." Ah, wọ́n ti lọ sí Jerusalem, ó ga o. "Being subjected to public humiliation and physical assault. In the video, he was seen kneeling on the road while being slapped and verbally abused by someone identified as Ọba Semiu, ó ti yé yín, Ọláwálé Ògúnjọbí, the olórí orílẹ̀ of Orílẹ̀ Ifọ̀. The incident reportedly stemmed from a kingship supremacy dispute. The king allegedly took offense at Chief Arinola Abraham Love perceived support for a coronet Ọba named Wasiu. Wọ́n náà ń gbèjà ọba kan tó ń jọba Wasiu. I don't know. As mentioned in the video. Okay, ọba ni ọyàn tó pé Wasiu tó pé Wasiu. Okay, mo pọ́ bá ní o. In response, he confronted the elderly man in his area and treated him in a manner unbefitting of a traditional ruler. Such an act is highly condemnable and completely injustifiable. Ẹ wo, ẹ manage injustifiable of the underlying issues. There are more dignified and lawful ways to address disputes. Yes. Especially among traditional rulers, reporting to forced assault and public humiliation is unacceptable and must be strongly denounced. Ẹ má bínú, ṣé gbogbo tá à ń sọ, gbogbo òyìnbó tí mò ń ṣá eyín mọ́ ni wípé àwọn ìjọba wọ́n ti dá sí, Governor Dàpọ̀ Abíọ́dún wọ́n ti garun sí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní àwọn ò ní gbà. Tó bá yẹ pé kì í ṣe pé wọ́n ṣe script, wípé wọ́n mọ̀ọ́mọ̀ sọ bàbá yìí nígbà tí gbóná ni, tó wọ́n mọ̀ bàbá ní bàbá tó ní kán kneel down, tó pé wọ́n support ẹnìkan, ọba Wàsíù kíní kan kíní kan, wọ́n ló máa long gan o. Wọ́n náà máa fà á báyìí tó pé á já mọ́ kábíyèsí, ó máa já mọ́ ọba lọ́wọ́, kí ló kẹ̀, ìjọba lọ́wọ́ ni o. Ọba Sẹ̀míù, kí ló yẹ tẹ́ ṣe báyìí? And before you know it now, àwọn nǹkan tẹ́ ò ó wà hidden, everybody á máa lọ kó síta. Àṣẹ ní ẹ rọra lo ipò agbára. Àwọn kan tẹ́ ẹ̀ lérò sí ó ti ń bọ́ta o, àwọn tí ń dùn nǹkan sí wa gidi pé bóyá máa ń ṣe nìyẹn o, ó ń gbalẹ̀ o, ó ń talẹ̀ o, ó gbalẹ̀ èèyàn 8 o, ó kò fẹ́yàn 15 o. Wọ́n lè gbalẹ̀ lọ́wọ́ èèyàn 99, kẹ́kọ̀ọ́ fẹ́yàn 5,000. Gbogbo ẹ̀ tí ń jáde báyìí back to back. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí petition, wọn máa tẹ̀lé petition oríṣiríṣi. Ó dùn mí gan. Àwọn tí wọ́n bá wa gbé pé Fúlàní ń pààyàn, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé fídíò yẹn káàkiri. Ó dùn mí o, ó dùn mí. Ṣùgbọ́n Ọlọ́run bóyá máa dájọ́ yìí. Tẹ́ bá ti dọ́dọ̀ àwọn ìjọba, ẹ máa lọ yanjú ẹ̀. Ẹ jẹ́ àgànù sí bóyá fídíò náà nì.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ọmọ ò ní jèrè, alálẹ̀ kò ní bí ẹ játijàti.
Lọ Ìyẹn ọba wa.
Mo sọ ni agbára ò ní jèrè ọmọ, ò ní jèrè aya, ó máa tọrọ jẹ ni, ó máa tọrọ mu.
Ẹwà bàbá ń bàbá, ẹwà àgbàlagbà.
Wọ́n náà máa rọ lọ́wọ́.
Ah.
Ó máa fọ́ lójú, ó máa fọ́ lójú.
Ah.
Ó máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe yìí, tó ṣe yìí kọ́.
Èyí pọ̀.
Ìtò ṣe kọ́. Má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Tó wá gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú.
Finally ń ṣe everybody máa ga, everybody fẹ́ ganu sí báyìí.
Ẹni bá bọ̀ kó lájà.
Ganu sí, ganu sí. Ó yá, ganu sí.
Ẹni bá bọ̀ pé bàbá lábàbà ń bá bàbá lábàbà mi tẹ̀lé gbọ́. Ẹjẹ́ ẹ̀ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè.
Ganu sí, ganu sí.
Ayé bàbá ẹni kò ní Sojú mi ló yẹ kó lọ́dún ẹ̀.
Ní òjò
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè.
Ah, Ṣí fìlà kú lórí àgbàlagbà.
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ
Ah, ah.
mo kápá yín, mo sùn.
Oh.
Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ pólísì ọ̀kẹ́ lọ sọ. Sọtọ́. Njọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé. Tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́.
Ẹ ráwọn ọmọ.
Ọ̀rẹ́ mi,
Àgbàlagbà.
Oní dá fún ẹ.
Ẹ
Oní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀. Kúnà a máa sí ẹnìkan kò ní mọ̀.
Ẹ dọ̀bálẹ̀ bàbá, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀.
Sọtọ́ ètò ìjọ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà wí Wàsíù jẹba lẹ̀.
Ẹ dọ̀bálẹ̀. Ee.
Mo fi jẹ́ ọ̀tẹ̀ wá lù.
Kábíyèsí, eléyìí pọ̀.
Ọgbógun tì mí.
Eléyìí pọ̀.
Ó fẹ́ kú Ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀, ó wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín.
Èyí pọ̀.
Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀. Sọtọ́ sọtọ́ ẹ báyìí.
Mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rú ẹlẹ́wọ̀n.
Ó lọ, kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbíbalẹ̀?
Tí mo retí ni pé mo fẹ́ rú ẹlẹ́wọ̀n, máa rú ẹlẹ́wọ̀n. Mo tí mo kó Ó lọ ọlọ́pàá, máa rú ẹlẹ́wọ̀n.
Ọkọ̀ fòye lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kékulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ó fẹ́ jèrè alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sìnkú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sọtọ́ sọtọ́ yìí, sọtọ́ yìí, sọtọ́. Màálù jẹra, àkàrà jẹwọ, ẹni ọba bí ire kí lákàrà lọ.
Mo bá gbọ́ àti rí fídíò yẹn, ṣé gbogbo àti bó ṣe lọ? Ohun tí mo fẹ́ mú jáde fún wa níbẹ̀ tí mo sọ pé mi ò réèyàn sọ̀rọ̀ lórí ẹ̀ látànà tí fídíò yẹn ti ń circulate bí ìgbà tí mo wà níṣẹ́ mò ń wò ó, ní wípé bọ̀bọ́ tó gbá bàbá yẹn ní etí kò bẹ̀rù ọjọ́ ọ̀la ẹ̀ ni, kò bẹ̀rù àtúbọ̀tán ni, kò bẹ̀rù ewu orí ni. Ní ilẹ̀ Yorùbá, ọmọdé ò kì í ṣíwọ́ lu àgbàlagbà, come what may. Yes, we do respect. Ah, Yorùbá ti máa ń respect jù, Yorùbá ti máa ń respect jù. Bẹ́ẹ̀ tó bá fi bàbá yẹn sí position bàbá tiẹ̀, tó máa ṣíwọ́ lù ú, àbí báwo ló ṣe máa rí ní next three, four generation to come, nígbà tí wọ́n bá ń tí àwọn ọmọ ọmọ bàbá yẹn bá ń dàgbà, tó wá ń nawọ́ sí pé ẹni tó gbá bàbá yín létí ń gbà yẹn, ọmọ agboolé báyìí ni, or two, three generation to come, òun náà ti dàgbà nígbà yẹn, àbí kí oore kan fẹ́ wá láti ìdílé tiẹ̀ sí ìdílé baálẹ̀ tó kúnlẹ̀ yìí, ṣé báwo ló ṣe feel? Àwọn ọba yìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń tẹ̀lé àwọn olórí, politicians, ọba, nǹkan kan, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ think about your future. Gbogbo àwọn ọba yìí, wọ́n ti jẹ nǹkan, wọ́n ti mú nǹkan, wọ́n ń wẹ nǹkan oríṣiríṣi, wọ́n ti sín oríṣiríṣi. Ẹ̀yin náà lè máa sín o, ṣùgbọ́n tọmọdé yín bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Ewu orí, kí ló gbá bàbá yẹn létí fún? Ìyá mi ọlọ́ba àǹfọ̀rún kẹ́ tíyàn méjì tó bá bẹ̀yàn sọ̀rọ̀, tó bá fẹ́ nẹnu sí bàbá mi, máa sán ẹ lẹ́nu padà ni pé mo pè é sọ̀rọ̀. Wá wo ìkejì ẹ, ẹ lè jọ jẹ́ the same sàwáwù pé bóyá the same pé ẹ̀yẹ ń tẹ̀lé ọba o. Wo bóun ṣe bàbá ẹ̀dọ̀bálẹ̀, ẹ̀dọ̀bálẹ̀ nínú ohun ẹ̀gan ẹ̀dọ̀bálẹ̀ tó ń sọ yẹn, ó ń sọ ẹ̀ rí pé ọmọ tó kọ́ lòun ọ̀ tó ní ìbẹ̀rù fún àgbà. Tó bá wá di ní ọ̀la tí baálẹ̀ yìí àti kábíyèsí tó bá padà bá wọn parí ẹ̀, ó lè máa fojú sí jàre. Etí ló gbá bàbá yẹn o, wà ní bàbá yẹn gbá ilé tí padà. In fact, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across this page for the first time, ṣe ti tẹ́tàn pọ̀ lórí show yìí? I like self-appraise lórí page yìí gan. Ah, I am the one and only Akalolo of Yorùbá land.
Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ yọlẹ́yẹ tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀ tó máa parọ́ tiwa á déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ẹ ti follow wa, ẹ tẹ̀lé wa, ẹ lo promo code wa Abiola TTS lórí Tap Tap Send. Lákọ̀ọ́kọ́ tó bá kọ́ fẹ́ jowó sílé, kélé bá gba bonus wọ́n lè tún lọ. Tó bá ti kọ́kọ́ lò lákọ̀ọ́kọ́ yẹn, tó máa rí àwọn nǹkan kan tó bá tún lọ, tó bá tún lọ, tó bá ṣe é lọ lóríṣiríṣi lẹ́yìn máa rí gbà lákọ̀ọ́kọ́ tó bá lò ó ní o. See you on my next show. Ṣé ti share video? Ẹ share abẹ́kan ganu sí lásán ni, ẹ share fáwọn èèyàn. Kí lè rí sáwọn ọ̀rọ̀ tá a sọ yẹn? Ẹ fi comment yín sí comment section. Kí lè fẹ́ kí wọ́n ṣe fún kábíyèsí ọba yìí? Kábíyèsí kábíyọ̀ kò sí, àmọ́ ìjọba ti ń béèrè lọ́wọ́ yìí o. Kábíyèsí, ìjọba ti ń béèrè, wọ́n ti ń béèrè gan ni. See you on my next show. Thank you, I love you. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àgbọ̀n, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. I see you next for the má jẹ́ n ṣòyìnbó sọjà rẹ òyìn sì kàkà ló lóru ọjọ́. Ẹ bá mi tẹ tó ń pọ̀ fún, ẹ bá mi ṣí ẹbí, ẹ bá mi kọ comment sí comment section. I love you. Dàbọ̀. Dàbọ̀.